Àìmọye èèyàn lèèyàn máa tẹ̀ kọjá kéèyàn tó débi tí wọ́n dé. Àwọn tó ti wọ́n ti pè é ní tó bá dúró re, wọ́n á rí kó lọ́nà torí pé èrò pọ̀ níwájú táwọn dẹ̀ fẹ́ déwájú. Mo fi mọ̀ wípé ẹni desperate, wípé ibi tí mò ń lọ yẹn, mi ò fẹ́ láàfà kankan níwájú. Kó jẹ́ pé èmi náà ni wọ́n máa pè ní gbogbo ayé. Eléyìí tí mo sọ yìí, wàláhì tàlá, mi fi purọ́ mọ́ wọn. Ẹni tí nínú àkíyèsí mi tí mo ṣe, tí mo fi mọ̀ wípé àfáà Oníkíjìpá ẹ̀dá kan ni tó desperate púpọ̀, ó dẹ̀ mọ ibi tó ń lọ. Mò ń follow gbogbo àwọn post yín, àwọn èèyàn ti sọ̀rọ̀ púpọ̀. Ẹni tí ó dẹ̀ sọ̀rọ̀ tí ó jánà nínú àwọn tó ti ń sọ̀rọ̀, gbogbo náà ni wọ́n jánà nínú tí mo rò pé mo fẹ́ sọ ni. Ọ̀dọ̀ Shehu Gànmọ́wí ni mi ṣe bẹ́ẹ̀ lò sí much, mi ṣe bẹ́ẹ̀ lò síbẹ̀ bí a tó pé bẹ́ẹ̀ nọ̀sẹ̀ sí àdúgbò tèmi ń gbé ni. Àmọ́ ọ̀dọ̀ Shehu Ramadan mo lò síbẹ̀, ọ̀dọ̀ Oníkíjìpá mo lò síbẹ̀, ọ̀dọ̀ Shehu Thawbana náà mo lò síbẹ̀. Àmọ́ ìgbà tí mo rí, torí àwọn ọmọ kí a máa observe gbogbo bó ṣe máa lọ pẹ̀lú àwọn àfa, ọ̀dọ̀ àfa ńlá mo lò síbẹ̀ dáadáa. Mo ti sọ síwájú pé ṣàṣàlàfà tí ó lórúkọ tí torí gẹ́gẹ́ bí ọmọ kí ó ní 1990s tá à ń jọmọ kí ó, pé tá bá tẹ̀ jáde ilé kí ó ká máa mú ẹ̀kọ́ látara àwọn àgbàlagbà. Tí ẹ bá rántí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Mudirul Markaz hafidhahullah wa ra'ahu, Ọlọ́run bá wa ṣàlékún ṣàtàbọ̀ ẹnu wọn lórí, kọ́lọ́run bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bátìní kò ṣe bátìní, ẹni tí mo sọ pé ó já náà, ó ní number one wọn wà, number two wọn wà, number three lẹ́ni bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Gbogbo kínní wọn pètèpèrò ni. Akínní Oníkíjìpá lóòótọ́, ẹnìkan tó dẹ̀ máa fẹ́ dúró lórí ọ̀rọ̀ ẹni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé nígbà ọ̀rọ̀ bátìní kò ṣe bátìní yẹn, tí iná kínní yẹn ti ń kú, àfa àjánàsìn wọn àgbà Abdulmumin Ọ̀kín, ojú mi ló ti ń pèdè yẹn. Wọ́n sọ pé bàbá, èèyàn jẹ́jẹ́ la mọ̀ yín sí, èèyàn pẹ̀lẹ́ la mọ̀ yín sí, àwọn ọ̀rọ̀ yìí ń pọ̀ jù. Oníkíjìpá pèdè kan fún un tó fi dáhùn, èèyàn wà ń bẹ̀, kó ń ṣe pé kínní. Kódà ó tún sọ láàrin tafsir lọ́dún yẹn wípé téèyàn bá jẹ́jẹ́, téèyàn bá jẹ́yàn tútù, kò lè débi táwọn dé, torí kò rọrùn kéèyàn tútù kò dépò táwọn dé. Àìmọye èèyàn lèèyàn máa tẹ̀ kọjá kéèyàn tó débi téèyàn dé. Àwọn tó ti wọ́n ti pè é ní tó bá dúró re, wọ́n á rí kó lọ́nà torí pé èrò pọ̀ níwájú táwọn dẹ̀ fẹ́ déwájú. Mo fi mọ̀ wípé ẹni desperate, wípé ibi tí mò ń lọ yẹn, mi ò fẹ́ láàfà kankan níwájú. Kó jẹ́ pé èmi náà ni wọ́n máa pè ní gbogbo ayé. Tá bá dẹ̀ wò ó dáadáa, yàtọ̀ sí Sheikh Habibullah, kò sí ibi tí Oníkíjìpá tún dé tó tún sọmọ kí ó ń bẹ, àbí tí Sheikh Habib nìkan bá wà. Ìlọrin ni o, Èkó ni o, ibikíbi ni o, tí Sheikh Habib bá fún lọ́rọ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe lójú tiẹ̀ pẹ̀lú gbogbo kàràmọ́tì tó rò pé òun ní. Wọ́n pa kíní ẹ̀ mọ́ wọn la. Ẹnìkan tí kò lè jẹ́ kó rí ní tó fẹ́ lòlò náà nìyẹn lọ́ fi gbé sanlé kíní. Àmọ́ point tí mo fẹ́ fàyọ lénìí, òun náà ni nígbà tọ́rọ̀ yẹn ti fẹ́ náà, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa kú, ọwọ́ náà fẹ́ parí ọ̀rọ̀ yẹn fún wọn, wọ́n ti ń gbé gbèsè kó parí. Oníkíjìpá péde kan lọ́dún yẹn, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tèmi wà ń bẹ̀, yàtọ̀ sí pé wọ́n ṣe kẹsẹ̀t tẹ̀fsíìrì wọn táwọn èèyàn ń gbọ́. Ìkan wà tó yẹ pé jáde sí tẹ̀fsíìrì, wá jáde ní tẹ̀fsíìrì wọn pé wọ́n lu èdè yẹn pé parí ìjà. Ẹja lẹ́rìí pé ó rọrùn láti parí bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé níjọ́ tó bá parí ìjà fún àwọn méjì, níjọ́ ní bá parí ìjà fún àwọn méjì, níjọ́ ìníjà ṣẹ̀ bẹ̀rẹ̀. Níjọ́ tó bá parí ìjà fáwọn méjì, ìjọ́ yẹn gangan gangan níjà bẹ̀rẹ̀ fẹ́ni tó bá mọ̀ jájà. Wọ́n pè dè yẹn, kí sẹ́tì ẹ̀ wà káàkiri. Àmọ́ ibẹ̀ yẹn kọ́ mo wá ń lọ. Nígbà tí afa tí ó dá kọ̀ríbù ẹgbẹ́ alásàtò kọ̀ríbù là àkọ́rí family tó dá sílẹ̀, afa mọ̀ní imu táyé tí wọ́n dá kọ̀ríbù là, ìgbà tí kọ̀ríbù dá sí méjì, tí kan náà afa kan náà, afa mọ̀rọ́kàzì náà ni wọ́n pọ̀ wọn ládàgbà, ọ̀rọ̀ tí yóò farasin ni, tí kọ̀ríbù dá sí méjì náà, ọ̀rọ̀ yẹn náà settlement fẹ́ wáyé. Àwọn kan tó jẹ́ fraction tí mọ̀nìyìnmù tá a mọ́ra dáadáa, mi ò ní dárúkọ, mọ̀rọ̀kàsí pọ̀ nu wọn, ẹni tí ń ṣe mọ̀rọ̀kàsí dàrí lè mi, mo wà lọ́dọ̀ Oníkíjìpá lọ́dún yẹn. Àwọn ènìyàn wá wá, wọ́n rí pa mọ́ra, àjọ ń sọ̀rọ̀, àwọn kọ̀ọ̀kan wọ́n ti ń pè torí gbogbo àwọn ẹ̀kan náà a lọ sí nọ́sfà ní alọ́kọ̀ rí, a máa lọ ṣe lecture fún wọn, gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọ́n wá dọ́rọ̀ yìí sílẹ̀. Ọ̀rọ̀ mẹ́ta lóníkíjìpá sọ lọ́dún yìí tí mo dì mú, bọ̀tẹ́ yẹ kan náà mo fẹ́ lò. Ọ̀rọ̀ àkọ́kọ́ òun náà ni pé àfàtàyé ló ṣe mistake. Gbogbo ẹni tó máa yẹ lọ́wọ́ wò, a kì í gbà wọ́n wọlé sínú ẹgbẹ́. Àfà lẹni tí ó yẹ wọ́n lọ́wọ́ wò, ọ̀mọ̀wé ni, ó mọ kí wọ́n mọ̀wé.
Mistake tí mo ní mo ṣe nìyẹn, Oníkíjìpá sọ yẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn dẹ́gbẹ́ sílẹ̀, ó tún wá kó àkóso ẹgbẹ́ lé àwọn committee executives lọ́wọ́. Ah, mistake ni. Irú àmọ́ ni tàwọn nìsín káwọn kan sọ pé àwọn fẹ́ yà wọ́n lọ́wọ́ wò ní executive, ara kò sí tó jọ ò ẹni àbí àáfà tí ó máa wá yọ wọn lẹ́sẹ̀ lẹ̀ táwọn bá ti wò pé ẹni yìí, ah, àwọn onígbàmọ́ra o. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì pé mistake tí wọ́n ṣe òun ní méjèèjì yẹn. Ètò wájú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta, ẹ lọ sọ fún abátáyé o, wọ́n ní bóyá kí wọ́n wá àwọn tí wọ́n wá sọ́dọ̀ Oníkíjìpá gbà yẹn, gbogbo gbàkigbà tó bá sáré pé kí wọ́n parí ẹ̀, kó má gbà kí wọ́n parí ẹ̀ o, kó má lọ fún settlement o, torí pé ẹni tó bá mọ ìjájà, níjọ́ tí wọ́n bá parí ìjà fún yàn, níjọ́ yẹn gangan gangan nìjà ṣe bẹ̀rẹ̀. Wọ́n wá má pèjú wá wípé tẹ bá ra àwọn onífá àbá àwọn babaláwo, ká sọ pé àwọn kèfèrí sábẹ́, àmọ́ àwọn babaláwo, àwọn oníṣègùn ló fi ṣàpèjúwe ibi tí wọ́n sọ pé wọ́n bára wọn jà, níjọ́ tó wọ́n fẹ́ parí ẹ̀, níjọ́ tó fẹ́ parí ẹ̀ fún wọn yẹn, ẹni tó máa sín gbẹ́rẹ́, ẹni tó kó fún wọn, oníkálukú àdìra wa ni. Tó bá sọ pé wọ́n parí ẹ̀, tó bá ní kọ́ dì mọ́ra wọn, ikán gbọ́dọ̀ ṣe nǹkan kan náà, àwọn méjèèjì tí nǹkan bá ṣe ó túra lẹ̀ nìyẹn. Ẹni tó bá wá sọ pé wọ́n parí ìjà yẹn gangan nìkan, ẹni tó bá wá mọ̀ jájà gangan, ẹ̀gbọ́n aláṣẹ wa máa ta fún gbogbo ọ̀fà tiẹ̀. Ẹnìkan máa gbọ́n, ẹnìkan máa gọ̀. Ẹni tó gbọ́n yẹn aṣọ wa máa tọ́fà tiẹ̀, ó kàn ń gájà rẹ̀ nípìnlẹ̀ ni, òun ò ránṣẹ́ sí tẹ́ni àkọ́kọ́, ẹnì kejì tọ́jọ́ ń jàjà rí pé gbogbo tí yẹn bá ń lò tó bá ń sàṣọ òun kó máa mọ òun. Níjọ́ tó bá di pọ́n bá wá parí ìjà, òun aṣọ wa máa ta ọfà tiẹ̀ pé ẹni yẹn òun ló mọ̀ jájà. Ó ní irú afárá mọ̀ ní mo nísìn bóun ṣe ń wò kò mọ̀ jájà, pé tó bá parí ìjà pẹ̀lú onítìbí lè padà ṣe wọ́n ṣùtà pé wọ́n kò ti parí ẹ̀, ayé ò lè fọkàn sẹ́ni yẹn mọ́. Èdè yẹn mo dimú lọ́dún yẹn púpọ̀. Kí ló padà ṣẹlẹ̀ sí mọ̀ ní náà? Lóòótọ́ wọn ṣẹ́tù kọ̀ríbù náà, àtẹnìkíní àtẹnìkejì kò dàbí mọ́. Tàdáńgbà yẹn mi tẹ̀fẹ́ gbọ́ mọ́, torí pé wàlà akíbátú lè mọ̀ tẹ̀kí. Nígbà tí ọ̀rọ̀ kan wá sọ pé wọ́n parí ìjà fún Sheikh Habib àtọ́níkíjìpá, ṣé ògùn ọmọ ilé ọkọ̀ wọnú ọgbà, Oníkíjìpá náà wọ ọgbà lẹ́yìn miáwí àbí lásìkò miáwí. Wàláhì tàlá, èdè yẹn ló máa ń bà mí lẹ́rù pé ha, ṣe kásìkò Oníkíjìpá máa ráyè fi ránrú gbogbo tó ṣẹlẹ̀ ńgbà yẹn ni, tó gbogbo àwọn túkùtù tó ń tú nípa Sheikh Adam, nípa tí wọ́n fi ṣe ìgbáralé tó fi dá mọ́ríkà sílẹ̀, ìyá wọn èrè kan ni wọ́n rìn, ìyá wọn eré kan ni wọ́n sá, ìyá wọn kíní kan ni wọ́n ṣe fún wọn. Ẹni tó ń sọ lórí Sheikh Habib náà pé wọ́n kíní kan lọ́tà, gbogbo ṣe àwọn ọ̀rọ̀ yẹn, mo rí pé desperation ó wà nínú ẹ̀mí ṣé wo Oníkíjìpá pé mo ní láti débi tí mò ń lọ. Wọ́n rò pé ah, tí wọ́n sọ pé wọ́n parí kíní, ṣé kì í ṣe opportunity fún Oníkíjìpá láti ta fa oró tó fẹ́ ta? Torí ẹni tó lè pèdè pé níjọ́ tó bá parí ìjà fún yàn, níjọ́ ẹnìjà ṣe bẹ̀rẹ̀. Ah, mo wà ń bẹ̀ ni, kò ṣe pé wọ́n sọ fún mi, mo wà ń bẹ̀ ni. Lára àkíyèsí tèmi ṣe, táwọn sọ pé wọ́n ṣe kíní kan fún Sheikh Habib, wàhálà kò lè jọ mí lójú. Wọ́n kàn máa ń fi kíní kan kó wa mọ́ra ni pé ọ̀rọ̀ ẹ̀gbọ́n sàbúrò ni, ẹ lè dá sí ẹ, táwọn bá ń parí ẹ̀ nílé, ẹ̀yin kọ̀ wá kí ẹ máa lọ. Ṣé máa ọ̀rọ̀ kan ní jẹ́ pé ó ṣòro dá sí fáwa fún wa lóòótọ́, ọmọ kéwù ni wá, èmi ìtọ́jú wá kéwù ní Markaz. Kódà mo bàjẹ́ kíní kan láti 2009 tí mo ti wà lórí social media, mi ò ní fọ́tò lórí social media rí. Èmi ìdẹ́ ń dá sọ̀rọ̀ tó bá ń trend, kò kàn mí. Ẹni tó bá dá mi mọ̀ dáadáa ló lè mọ orúkọ mi. Mi ò dẹ̀ lórúkọ tí mò ń jẹ́ nílé kí o. Tẹ́ bá orúkọ tó wà ń bẹ̀, orúkọ Yorùbá pọ́nbélé ni. Torí bẹ́ẹ̀ ni kí mo ti mọ̀ kó lọ́jọ́ báyìí máa wá, kò ṣe trace. Eléyìí tí mo sọ yìí, wàláhì tàlá, mi fi purọ́ mọ́ wọn. Ẹni tí ó bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí á padà rántí pé wọ́n sọ dáadáa lásìkò yẹn, pàápàá jùlọ nínú tí mo sọ lákọ̀ọ́kọ́ nínú tẹ̀síìrì pé níjọ́ tó bá parí ìjà fún yàn, ìjọ ìnìjà ṣẹ́ bẹ̀rẹ̀ fẹ́ni tó bá mọ̀ jájà, ìyẹn ti gbangba nìyẹn. Àmì lè kì í ṣàsìkò tẹ̀síìrì, bẹ́ẹ̀ ni tẹ̀síìrì ti bọ́ sẹ́yìn. Ọdún yẹn ni mi ò rí ṣàjọ dáadáa kí n má lọ gbé fúnra wọn, torí lásìkò tí mo fi lò débẹ̀, tí mo fi lò síbẹ̀ ní Yorùbá tí mo fẹ́ lò. Nínú àwọn àkíyèsí tí mo ṣe, tí mo fi mọ̀ pé àfọwọ́n Oníkíjìpá desperate, tí wọ́n sọ pé wọ́n ṣe ohun tí wọ́n ṣe, wàláhì tàlá, mo gbà pé wọ́n ṣe. Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọlọ́run ní tí ì ṣubú o. Babalágége, Ọlọ́run ní fún wọn pa wá lẹ́kùn. Èkó òjijì kò ní pa wọn, kò ní pa wá náà. Èmi nígbàgbọ́ yìí pé táwọn Yorùbá máa ń sọ pé alábòsí á máa lówó, alábòsí á máa kọ́lé, alábòsí á máa bímọ, àtúbọ̀tán alábòsí ò ní da. Àwọn tó bá gbọ́ kínní yẹn yé, ó yẹ kó mọ̀ túmọ̀ láàrin tí ń ṣẹlẹ̀ láàrin Oníkíjìpá àti bàbá wa Babalágége. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.